Alákòóso fún ètò ìdájọ́ nílẹ̀ wa ti ṣe ìkìlọ̀ fún wọn kí wọ́n bá tẹ ojú òfin mọ́lẹ̀. Ìjọba àpapọ̀ ti ṣetán láti kọ́ mílíọ̀nù 2 ọ̀dọ́ ọmọ Nàìjíríà ní ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ẹ káalẹ́, ẹ káàtàárọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lójúnà àti pèsè iṣẹ́ ṣíṣe fún wa ní ilẹ̀ Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ètò ìfilọ́lẹ̀ mímọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fún àwọn olókoòwò kéékèèké àti àwọn alábọ́ọ́dé. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé nǹkan bíi mílíọ̀nù 2 ọ̀dọ́ ni yóò jàǹfààní ìgbésẹ̀ yìí àti mílíọ̀nù 1 láti ọ̀dọ̀ àwọn olókoòwò kéékèèké àti àwọn alábọ́ọ́dé. Akọ̀ròyìn wa ní ilé ìjọba, Abdulrahman Jibrila, ló jábọ̀ ìròyìn. Bí wọ́n ṣe ń sọ wípé àwọn ọmọ wa ní ògo àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè gbogbo, bẹ́ẹ̀ sì rèé, bí a bá fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ó wà ní ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ ní ìmọ̀ láti kọ́ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ààbò ayélujára, léyìí tí ó mú wọn wà ní òmìnira ara wọn àti láti lè fògùn ara wọn gbárí lọ́jọ́ iwájú. Èyí ni àwọn ọ̀rọ̀ tí wọ́n gbé yẹ̀wò níbi ayẹyẹ kan tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá àti ayélujára pẹ̀lú àjọṣepọ̀ àjọ National Orientation Agency, NOA, gbé kalẹ̀ lójúnà àti mú ìgbòrò bá ààbò ayélujára ní ilẹ̀ Nàìjíríà. Kenneth Nanim ni oníròyìn tó bá wọn wà níbẹ̀. Alákòóso fún ètò ìdájọ́ ní ilẹ̀ Nàìjíríà, Lateef Fagbemi SAN, ti gba àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti yàgò nínú à ń kọ etí ikún sí àṣẹ ilé-ẹjọ́ tó wà fún àwọn òṣìṣẹ́, léyìí tó ń ṣe kìlọ̀kìlọ̀ fún wọn láti dẹ́kun à ń lọgun tó ìdáṣẹ́sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé tí ó kọ ránṣẹ́ sí agbẹjọ́rò àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa, Fẹ́mi Fálànà SAN, ló ti jẹ́ ó di mímọ̀ wípé ìyanṣẹ́lódì tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń lọgun tó wípé àwọn fẹ́ gùn léyìí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó ń bọ̀ yìí, òun tí wọ́n ti fi ẹnu rẹ̀ jóná síbì kan ni tí wọ́n sì ti ń sa gbogbo ipá wọn láti ṣe ohun tí wọ́n bá fẹ́, kò wá ní bójúmu pẹ̀lú gbogbo akitiyan báyìí kí àwọn kan ó tún máa kọtí ọ̀gbọ̀nyìn sẹ́bọ láti fojú di àṣẹ ilé ẹjọ́. Lójútáyé ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé kan fún àwọn òbí léyìí tó ń sọ̀rọ̀ nípa bí àlàáfíà yóò ṣe jọba. Akọ̀ròyìn wa Elizabeth Ọmọrùyì ló jábọ̀ ìròyìn wípé wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ láti ọwọ́ àwọn àjọ tó ń mójútó àwọn obìnrin pẹ̀lú àjọṣepọ̀ USAID and Mercy Corps. Ohun tí wọ́n wá ń gbà lérò bí ìfilọ́lẹ̀ ìwé yìí ṣe wáyé ni láti ṣe àmọ̀nà àti kọ́ àwọn mọ̀lẹ́bí lẹ́kọ̀ọ́ gbogbo bí a ṣe ń gbé ní ìgbé àlàáfíà tí gbọ́nmi sí omi òtó òfin ní wáyé mọ́. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣíwájú orílẹ̀-èdè gbogbo nínú àpérò tó wáyé ní ilẹ̀ òkèèrè fún ti ìṣọ̀kan orílẹ̀-èdè tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí, àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ti wòye pé ohun tí yóò ṣe okùnfà ìdàgbàsókè àti àṣeyọrí orílẹ̀-èdè yìí ti ń súnmọ́ díẹ̀díẹ̀, léyìí tí wọ́n gbàgbọ́ wípé pẹ̀lú bí ààrẹ Bọ́lá Tinubu ṣe ń to gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ báyìí ní ìbámu pẹ̀lú nǹkan mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó là kalẹ̀ pé òun àgbéṣe, ìyẹn eight point agenda, àti gòkè àti ìlọsíwájú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó níye tó sì lọ́jọ́ ni. Ní báyìí, níbí ni a ti máa fi ẹnu ètò ìròyìn alẹ́ tòní jóná. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó Facebook wa, NTA Ìjẹ̀bú Òde, àti YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.